Èyí tún ọyẹ yìí náà bóde o. Ìyá olóyè, ọyẹ ìyá olóyè, ẹ bóde o. Ọyá màmá wa, ẹ̀yin náà máa bọ̀. Wa aleykum salam. Ẹ máa ra. Ó jàre mà, ẹ máa ra. Ẹlẹ́àtẹ́ lọ pè dà. Ọ̀ bóyá lo oko nu. Ẹ máa ra. Àbẹ́ ìpèsè mọ́ṣáláṣí náà ti jìnnà díẹ̀. Ah, alhamdulilayi. Iṣẹ́ mọ́sìkì tí àwa bẹ̀rẹ̀ nìyí o. Adúpẹ́ fọlọ́run. Alhamdulilayi. Àmín, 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 àmín. Ọlọ́run ló. Alhamdulilayi. Àmín, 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 àmín. Ẹ máa ra màmá. Ó jàre màmá wa, ẹ máa ra. Bàbá yìí ńkọ́? Bàbá irọ́, bàbá sọ́jà dà?
Ìdòwú kọ́? Ìdòwú.
Bàbá tí wọ́n kúnlẹ̀ ń jò ní ìtànṣádùá. Ìdòwú mo ní wọ́n lọ, wọ́n lọ Ìbàdàn.
Bàbá sọ́jà ń bọ̀.
Bàbá sọ́jà náà ń bọ̀. Ta tó ni ọ̀dà ìwọ̀nba àwọn tá a ti báyìí náà. Bàbá baálẹ̀, bàbá wa, ẹ ṣeun gan. Mo jẹ́ pé ẹrú Ọlọ́run kan ni wọ́n rán wa sí wa ní ijó ní ìta wa. A fún àwọn èèyàn díẹ̀díẹ̀ díẹ̀ ní owó, àìsùn fún àwọn bàbá wa náà ní owó pé owó àdúrà. Sòkò Ọlọ́run bá kọ́ bá ní san ẹrú Ọlọ́run bá náà lẹ́san dáadáa. Obìnrin tí wọ́n fi owó ránṣẹ́ ń jọ ní náà tí wọ́n ń jẹ́ Tẹ́ni ọmọ ológo, wọn náà wọ́n sọ wípé ẹrú Ọlọ́run kan náà tó ń fi owó mi ránṣẹ́. Wọ́n wá fẹ́ kó jẹ́ pé gbogbo àwọn ará àbà, ìbá jẹ́ àpò kọ̀ọ̀kan, ìbá jẹ́ mórí márùn márùn, wọ́n fẹ́ pé kó jẹ́ pé gbogbo àwa tá à ń bẹ lábà ní ká fún. Inú mi sì dùn yìí pé àbà náà la wá ìtẹ̀sí ń pe àwọn èèyàn jáde. Ẹ̀yin wo lẹ tó ń pẹ́ gẹ̀nà mẹ́rin?
Àwọn Kútọ̀nù.
Ẹ̀yin ará Egede Kútọ́nù.
Ẹ ǹlẹ́ o.
Sannu, sannu da aiki.
Ó ti lọ ilẹ̀ Haúsá wa.
Àwọn oní tó ń bọ̀ ń bẹ̀ yẹ. Ẹ̀ ń ya ìyá kíní mo lẹ́yìn wà. Ìyá kíní ẹ̀ ń jẹ́? Ẹ káàdà. Bàbá sọ́jà.
Bàbá sọ́jà súnmọ́ bí.
Ẹ mọ̀ ra bàbá sọ́jà.
Pàmísọ̀ káyọ̀.
Bàbá sẹ́ẹ̀sẹ̀ jẹun tán ni? Sẹ́ẹ̀sẹ̀ jẹun tán ni tẹ́ ń ta yín? Ó jẹ́ gbogbo ilé ń kọ́ bàbá. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. Ọlọ́run ló ṣe. Àmín, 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 àmín. Wọ́n wá ní pé kí á fúnra wa ní owó kékeré. Owó yẹn jẹ́ ₦50,000. So kí Ọlọ́run bàbá àlékí ọlá kí ọba ní dúpẹ́ fún wọn. Ọ̀ya, alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Àmín, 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 àmín na ya Rabbi, àmín, àmín na ya Rabbi. Wọ́n ní kí á pín fún wa ní sẹ́lẹ̀ àtẹ wa lọ́nu. Àìlẹ́ à ẹ́ ẹlẹ́à, ẹ máa ra.
Wọ́n kí yẹn ní àá.
Ẹ máa ra. So ká fúnra wa ní bó ṣe wulẹ̀ bó ṣe kéré mọ́, kí Ọlọ́run bá lékè ọlá kí ó jẹ́ kí wọ́n bá ní san wọ́n lẹ́san dáadáa, Ọlọ́run kó bá ní dúpẹ́ fún wọn. Kí èèyàn ọkùnrin kan, obìnrin kan, àbọ̀kùnrin méjì, obìnrin méjì, kí wọ́n ṣàdúrà fáwọn èèyàn yìí, kí Ọlọ́run bá Tẹ́ni ológo ni wọ́n fi owó rán, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣàdúrà fẹ́ni tí wọ́n fowó rán àti ẹni tí ó fowó lẹ̀ àti àwọn ọmọ kékeré náà tá a mú wá.
Ológo. Tó jíṣẹ́.
A dúpẹ́ lọ́wọ́ ọmọ Tẹ́ni Ológo, ẹni tó fi owó rán Tẹ́ni ọmọ ológo, ayé rẹ̀ ọmọ dá síwájú àti síwájú ni orí rẹ̀ yóò kàkẹ́ o, kò ní kúkú ya o, àdáwò burúkú ò ní ṣe tọmọtọmọ o.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ni ọmọ ológo, Ọlọ́run jẹ́ ó tẹ́pẹ́, Ọlọ́run jẹ́ ó tẹ́pẹ́. Ẹni tó sì fi owó náà lọ, ẹ̀mí rẹ̀ ogún, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú, kò ní fojú sunkún ọmọ, kò ní fojú sunkún aya. Òun pẹ̀lú ìyàwó rẹ̀ mi, wọ́n jèrè ilé ayé wọn, nǹkan wọn ò ní dàrú. Àdúrà rẹ̀ ọgbà o tí wọ́n ń ṣe fún mi lábàá bàbá mi, èmi sọ àràsàlà mi, dúpẹ́ lọ́wọ́ wọn. Inú mi sì ń dùn, ọ̀rọ̀ wọn ò ní dàrú, nǹkan wọn ò ní dàrú. Èmi mo lábàá yìí, Ọlọ́run lè jọ́rọ̀ wọn dàrú.
Bẹ̀yìn yéèbò, ẹ̀yin náà ṣàdúrà.
Èbó ti wá sọ̀rọ̀.
Ọ̀ya, ṣe é gbé èbò?
Ah, mo gbọ́ o.
Ọ̀ya, ẹ̀sán tẹ́ gbọ́.
Àmàlà àti ẹ̀kọ́.
Ọ̀ya, ẹ̀yin náà.
Olúwa o ṣé o.
Alhamdulilayi, adúgbò fọlọ́. Ẹ rí i pé ìlà yín tún dàbí ẹ pé wọ́n ẹsẹ̀ kọ́ ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ ni.
Náà.
Gbọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi.
Ojú òní tì yín.
Àmín.
Ẹni tí ó fowó ránṣẹ́ tí wọ́n ní Tẹ́ní Ọlá.
Àwọn ni wọ́n fún lówó yẹ.
Ní wọ́n fún lówó náà. Ọlá náà sì ní parun.
Àmín.
Ẹ̀mí rẹ̀ ọ̀wà gùn.
Àmín, àmín.
Ẹ̀mí rẹ̀ ògùn. Ẹ̀mí ọmọ náà ògùn. Kò ní sunkún ọmọ. Àti ọkọ àtìyàwó wọ́n jọ gbádùn kalẹ̀. Ẹ̀wá ẹ̀yin gan tẹ́ ẹ wá ń gbá.
Ẹ wá ṣàdúrà fẹ́ni tó fowó lẹ̀ gangan.
Ẹ gbọ́dọ̀ fowó lẹ̀ gangan. Ojú òní tì. Kò ní dààmú. Ọmọ gòkè ni o. Ọmọ gòkè ni o. Ayé ò ní mú ọ. Ò ní sírí o. Ò ní sì jẹ́ o.
Àmín. Àmọ́ ẹ̀yin náà ẹ ṣàdúrà.
Wọ́n ṣe o.
Ọlọ́run bá ló ṣe.
Ọlọ́run ọmọ bọ̀ láti Kò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Àmín.
Àwọn tí wọ́n fowó ránṣẹ́ sí a, nǹkan ò ní sí wọn. Wọ́n máa rí pé agbára Ọlọ́run.
Àmín. Àmín. Láwùlà wàlá quwwata illa billah.
Ọ̀yà, káwọn ọkùnrin ó tò lápá àlàáfíà mi, káwọn obìnrin ó tò lápá ọ̀tún. Ẹ tò ní o, ẹ tò ká tò bí ọmọ skul.
Ẹ tò bí ọmọ sùkúù.
Ẹ jẹ́ á tò bí ọmọ sùkúù ni. Ẹ dákun, ẹ jẹ́ ká tò ní. Ẹ jẹ́ á tò ní, ẹ dákun. Now. Bàbá Ọchí, ẹ̀ka owó yìí.
47.
47. Mo tún ti nọ́mbẹ̀ nù.
Ẹ ti nọ́mbẹ̀.
Ẹ sọ pé 47 ni.
47 ní bẹ́ẹ̀ mi rẹ̀.
Ṣé kò lẹ̀ pọ̀?
Kọlẹ̀ pọ̀. 48.
Bóyá bẹ́ẹ̀ láti fún ibi tá a ti lọ sí kànga ní ìsìn.
Bẹ́ẹ̀ni. Ẹ ti yọ fún baálẹ̀.
49 àbí?
Bẹ́ẹ̀ni. Jẹ́rìí wà tó wà.
Àwọn mélòó ni wọ́n tò? Àwọn obìnrin, ẹjẹ́ á tò dáadáa o.
1, 2, 3, 4, 5. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 18, 19, 20, 21, 22.
22 ní obìnrin. Ọkùnrin kọ́? Ẹ̀yin ọkùnrin ò tó, àwọn ìyá wa gan ni ẹ tó yìí. Ah.
Ẹ̀yin náà bọ́ wájú wọn, ẹ bọ́ wájú wọn ní bí wọ́n gbà, ẹ bọ́ wájú, ẹ bọ́ wájú gbé ga. Ti dáa báwọn.
Ọ̀yá, mélòó làwọn ọkùnrin?
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11.
10.
Mọ́kànlá.
11, 11 plus Ó jẹ́ mélòó báwọn?
20.
Ẹ̀yẹn tẹ́ ẹ máa Ó jẹ́ 33.
31.
33 tá a bá ṣe ní 1,500, yóò jẹ́ ló báwọn?
23. Àbò okun kò lè ká o.
Mo láti afẹ́ rówó kún iye táwọn ẹ̀rọ Ọlọ́run fi lẹ́nu.
Ẹ dókítà ni ó fi kún.
Ah. Tá a bá ṣe ní 2,000 kọ́, yóò jẹ́ lò?
Bàbá ṣe ní.
Tá a bá ṣe ní 1,500, ṣé ọ̀sẹ̀ ń tọ́ ma yóò mathematics ni? Tá a bá ṣe 1,500 ńkọ́?
Ìdá ṣe 15 yóò mú.
Yóò jẹ́ lò bẹ́ẹ̀ yẹ?
Yóò 33 something.
Yóò jẹ́ lò.
49,500.
Ẹ ṣe ní 1,500.
1,500.
Ṣé wàá rí ẹ dúró, ẹ wá, ẹ jẹ́ n bá yín ṣe 500 bí.
Ẹ bá ẹ lọ.
Ẹ ṣe 500 yìí mẹ́wọ̀n.
Bá ń gbà ìdáná. 1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20.
Tàbí 500 yìí.
A wà fún a fún yín ní 10,000 báyìí.
Ẹ fi mi 10,000.
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
Ọ̀ya, kálukú ọmọ ẹja dúró níbi tá a wà náà ni o.
Ẹ̀sùn wájú báyìí.
Ẹ máa lọ.
Ẹ̀dúró wà ní ẹ má wulẹ̀ lọ, ẹ̀dúró wà náà.
Ẹ má lọ.
Ẹ̀yin náà ẹ̀dúró sẹ́gbẹ̀ẹ́ kan báwọn. Ẹ̀yin náà ẹ̀gbọ́n. Ẹ̀yin náà ẹ̀gbọ́n. Ẹ̀yin náà ẹ̀gbọ́n. Ẹ̀yin náà ẹ̀gbọ́n. Ẹ̀yin náà ẹ̀gbọ́n.
Lè bọ́.
Ẹ̀yin náà ẹ̀gbọ́n sún wájú báyìí.
Bàbá yìí pa.
Ẹ̀yin náà ẹ̀gbọ́n. Ẹ̀yin náà ẹ̀gbọ́n. Àmín.
Àmín. Ló kọ ọmọ yín?
Bísọ́lá.
Bísọ́lá, Àbísọ́lá, Àbísóyè, Àbíọ́dún. Ọ̀dà. Ló kọ ọmọ tẹ̀yìn náà? Ah, ìta ló ń ti ń jẹun ni.
Oúnjẹ ń jẹ ìrọ̀lẹ́ náà. Ẹ̀yà. Ẹ bá ń sẹ́ 500 bíi mẹ́rin bẹ́ẹ̀. Ṣé mi ní 3,000 mẹ́fà. Mẹ́fà lẹ́nu àbá.
Bá tiẹ̀ ti yàn yàn máa bí wọ́n ti.
Kásà.
Àbásọjà. Àbásọjà. Àmín, àmín. Àmín, àmín. Àmín, àmín, àmín.
Ẹsẹ̀ mi 500 méjì sí.
500 méjì sí. Ṣé bàbá bá sì gan ka àwọn ọmọ báyìí? Ẹ kára yín mọ̀kẹ́. Ah, ẹ̀yin òṣìṣẹ́ náà ń kọ́. Wọn kẹ̀yìn náà mọ̀. Ah, ọ̀dà owó ọ̀kàrí o. Bàbá sí ẹ̀yin gan orí gbà.
Èmi gan ò rí bó ṣe dé ha.
Ọyẹ 1,000 sí ń bì. Tí yín ti pé bàbá bí. Ẹ fáwọn bíríkìlà náà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ fún 1,000. Ẹ tún béèrè àwọn ọmọ ṣẹ́.
Ẹ báyìí náà kó lè kárí àmọ́ sẹ́. Ẹgbẹ́
Ẹ bàbá 500 ní ẹ̀yà pín o.
Ó já sí ọmọ sẹ́ rẹ̀. Ara yẹn nìkan lọ láìkí o. Àyè bí ká bọ̀ yín lẹ̀ ni.
Alhamdulilayi, kí a dúpẹ́ fún àwọn tí wọ́n fi owó sílẹ̀. Ẹni yẹ ọmọ wa o, àwa náà dẹ̀ mọ̀. Ẹ̀yin náà dẹ̀ rí i pé ẹni tó bá rántí wa nínú àbá yìí, kéèyàn ò dúpẹ́ fún ni o. Kò sí nǹkan kan téèyàn lè ṣe tó fi lè jọ àfi kéèyàn ò dúpẹ́. Káwa náà tá a wá gba owó yìí náà, káwa dúpẹ́ fọlọ́run, torí pé wàhálà tẹ́lómi ó ṣe kó tó rí 1,500 yìí. Kẹ́yìn náà rí bẹ́ẹ̀, wàhálà tẹ́lómi ó ṣe kó tó rí 1,500 yìí, iṣẹ́ ojúmọ́ nìyẹn. Owó ńlá wa rí lọ́fẹ̀ẹ́ lófò yìí tí èsì ṣe èèyàn kéèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́wàá tó gbà. Ọlọ́run, ẹni tó fowó náà ránṣẹ́, Ọlọ́run mọ́sà bá ní dúpẹ́ fún un, Ọlọ́run mọ́sà bá ní san lẹ́san dáadáa, ọwọ́ rò ní kẹsàlẹ̀ àpò. Alhamdulilayi, àwọn jàmọ́, àwọn tí wọ́n ń gbénú àbà àríọ̀rí ọba bíi, wọ́n dúpẹ́ gan o, wọ́n dúpẹ́ gan o, wọ́n dúpẹ́ gan o. God bless you. May Allah subhanahu wa ta'ala reward you abundantly. Thank you so much. God bless you. Bye bye.